Ọ̀rọ̀ Abdulrahman ó ti mú ojú mi wá. Ọ̀rọ̀ Abdulrahman Alápatà nílùú Ìlọrin ó ti mú ojú mi wá. Léè tó jẹ́ pé a fẹ́ rọ àwọn ọ̀gá ọlọ́pàá lórí ọ̀rọ̀ Abdulrahman. A dẹ̀ fẹ́ rọ gbogbo àwọn aláṣẹ tọrọ Abdulrahman tọrọ wọn kàn tí wọ́n lágbára lórí ọ̀rọ̀ náà, torí pé sísáré gbé ẹjọ́ yẹn dé kóòtù, ó ti ní nǹkan kan nínú o, ó ti ní nǹkan kan. Mo lérò pé yẹ kí investigation ó ti lọ dáadáa. Ó yẹ kí investigation kan ṣe investigation lórí ọ̀rọ̀ ọmọ yẹn dáadáa. Gbogbo àwọn tí wọ́n wà involved lórí ọ̀rọ̀ ọmọ yẹn pẹ̀lú ọ̀rọ̀ Hafsa, gbogbo àwọn tí wọ́n bá wà involved, ó yẹ kí investigation thoroughly thorough investigation ó yẹ kó ṣẹlẹ̀ dáadáa. Ah, it's too early. Kódà ó yà mí lẹ́nu bọ́rọ̀ yẹn ṣe sáré dé kóòtù, ṣùgbọ́n ojú tí ọ̀rọ̀ tí àbá ti tán àbá ti fẹ́ kọ́ tabalẹ̀ taboko ló dàbí pé máa ń fẹ́ rí báyẹn o. Ó túmọ̀ sí pé ọ̀rọ̀ ọmọ yẹn ti lọ́sẹ̀ mọ́ àwọn alágbára kan. Ọ̀rọ̀ Abdulrahman ó ti lọ́sẹ̀ mọ́ àwọn alágbára kan léè tí tó jẹ́ pé wọ́n ń wò pé bóyá tó bá bẹ̀rẹ̀ sí ní vomit, tó bẹ̀rẹ̀ sí ní kà dárúkọ, ọmọ àtàbálẹ̀, ọmọ àtàbókò, kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ní tá a lè fi fọ̀lú yìí mọ́ ó ní pé gbogbo ẹni tí ó bá ti ń lọ́wọ́ sí nǹkan ìwà àbàjẹ́, gbogbo wọn ló yẹ kí sìnkún òfin ọmọ gbámú, kófin ọmọ ṣiṣẹ́ ọwọ́ rẹ̀ fún wọn. Ó yẹ kí wọ́n fi Abdulrahman lára balẹ̀ kó ka gbogbo àwọn èèyàn yẹn kó tó di pé wọ́n máa gbé lọ ilé ẹjọ́. Ẹ wo case tọ̀fà Ọ̀fà robbery tó ṣẹlẹ̀ ní jòní, ẹ wo iye ọdún tí wọ́n fi táwọn yẹn tí wọ́n kàn fi wọ́n pamọ́, tí wọ́n dẹ̀ ń ṣe investigation. Wọ́n mọ̀ ṣiṣẹ́ lórí case yẹn gan. Wọ́n ṣiṣẹ́ lórí pé gbogbo àwọn tí wọ́n involve nínú case yẹn ni wọ́n rí i pé wọ́n kó tó di pé wọ́n gbé case yẹn lọ ilé ẹjọ́. Wọ́n dẹ̀ parade wọn, àwọn ọlọ́pàá parade wọn. Gbogbo tọ́ọ̀yì tèmi ni pé irú ohun tó ṣẹlẹ̀ pẹ̀lú Abrahamu yẹn mọ̀ ṣe mú yẹn. Lẹ́yìn ìgbà tí wọ́n bá kó gbogbo àwọn tí wọ́n kó, ó yẹ kí wọ́n parade wọn fún wa, kí wọ́n parade wọn fún wa, kárí wọn, kárí ojú àwọn aṣebi. Kò ń ṣe Abrahamu nìkan ló involve ara ọmọ yẹn kọ́ ni ọmọ yẹn ò láyà ẹni tó ṣe yẹn. Àwọn kan ni wọ́n recruit ọmọ yẹn. Ta ló recruit ọmọ yẹn? Ibo yẹn, ibo lọmọ yẹn gangan ti bẹ̀rẹ̀ iṣẹ́? Èyàn ò lè ṣàyèdè bẹ̀rẹ̀ nǹkan o rárá. Àwọn kan ni wọ́n jọ̀gà fún ọmọ yẹn kọ́mọ yẹn ó tó dáṣẹ́ yà, kó tó máa dáṣẹ́ ṣe. Ibì kan lọmọ yẹn kọ́kọ́ tí àwọn kan ni wọ́n jọ̀gà fọmọ yẹn lórí iṣẹ́ tí ń ṣe yẹn. So tọ́rọ̀ bá wá rí báyìí, àti ìrí ẹni tó kọ́ Abrahamu níṣẹ́, àti ìrí bó ló ṣe bẹ̀rẹ̀ ẹsẹ̀ yẹn. Àwọn wo ẹ pé orí ni a sọ pé ó ti rìn lọ sí àwọn ará Ìbàdàn náà sì ti ń dìnnà ìpórí òsì lọ́dọ̀ àwọn ará Ìbàdàn lórí òsì lọ́dọ̀ àwọn o. So gbogbo àwọn páàtì yòókù ìbò lọ wà, àwọn wo ló rà á? Ọwọ́ ọ̀rọ̀ yẹn ó wà ẹ́lẹ̀ lóòótọ́. Ọmọ yẹn ìṣègùn mọ́tà gbọ́dọ̀ tètè pa o. Kódà kò yẹ kán tètè dá ẹjọ́ rẹ̀, kódà kò yẹ kẹjọ́ rẹ̀ ò tí ì di kóòtù. Ó yẹ ká gbọ́ kán sì kọ́kọ́ fi pamọ́ náà sínú ọgbà ẹ̀wọ̀n, kó kẹ́yìn ọ̀rọ̀ rẹ̀ ọmọ tí ì di kóòtù, kó sì wà nípamọ́ tí wọ́n á fi máa ṣe investigation. Àwọn wo ni ibo lọmọ yẹn gẹ́gẹ́ ti kọ́ṣẹ́ tó fi mọṣẹ́ tó bá yẹn, tó fi expert tó bá yẹn? So lẹ́yìn ìgbà yẹn, àwọn wo ni buyers? Àwọn wo ni co-sellers? Ọmọ aláwọn co-sellers, ọmọ aláwọn buyers. Àwọn wo ni buyers? Who are the co-sellers? Who are the buyers? Wọ́n kàn kó àwọn ọ̀rẹ́ rẹ̀ mẹ́rin.
Wọ́n kó àwọn ọ̀rẹ́ rẹ̀ mẹ́rin dó. Àwọn ọ̀rẹ́ rẹ̀ ní ìdí kan investigate wọn, ṣùgbọ́n ibẹ̀ yẹn gangan kò yí kí í ṣe bẹ́ẹ̀ gangan gangan ló yẹ kí ọ̀rọ̀ yìí ó dé dúró tí ó fi dé kóòtù. Kì í ṣe bẹ́ẹ̀, kì í ṣe bẹ́ẹ̀. Àwọn tọ́rọ̀ yẹn involve wọ́n pọ̀ ju àwọn tí wọ́n kó yẹn lọ. Òde yẹn kọ́rọ̀ yẹn ó sáré dé kóòtù báyẹn. Àwọn ọlọ́pàá máa ara wọn tábà rí báwọn ọlọ́pàá ṣe máa ń ṣiṣẹ́ wọn, a rí báwọn ọlọ́pàá ṣe máa ń ṣiṣẹ́ wọn. Àwọn ọlọ́pàá wọ́n á parí tá bá ti kọ́kọ́ mú any criminal case báyẹn, táwọn ọlọ́pàá bá ṣiṣẹ́ tán lórí ẹ̀, wọ́n á wá parade wọn, wọ́n á kó wọn sílẹ̀. Àwọn press, wọ́n á interview àwọn criminals, wọ́n á interview wọn. Ọmọ kan tó tírú ẹ̀ ṣẹlẹ̀ sí ní Ìkòyí, wọ́n parade ẹ̀ náà. Àwọn ọlọ́pàá parade ẹ̀. Kí náà ike là ń pè ní parade? Pé káwọn ọlọ́pàá parade yẹn, ó ní pé gbogbo àwọn ọlọ́pàá máa fojú ẹni yẹn hàn, wọ́n máa ṣe fídíò rẹ̀, wọ́n á ṣe àwọn exhibit tí wọ́n bá nílé rẹ̀, wọ́n á ṣe fídíò rẹ̀, gbogbo bàtà yẹn wọ́n á ṣe fídíò rẹ̀, gbogbo ọ̀bẹ, àdá, wọ́n á kó gbogbo ẹ̀ sí níwájú, wọ́n máa jókòó. Àwọn ọlọ́pàá máa ń parade criminals tọjọ́ mọ́ irú títí Abrahamu yẹn. Kí ni reason táwọn ọlọ́pàá ò fi táwọn fi parade Abdulrahman? Ó túmọ̀ sí pé ọ̀rọ̀ Abdulrahman ó ti fẹ́ máa ní ọwọ́ nínú, ó ti fẹ́ máa tabalẹ̀ taboko, bóyá àwọn alágbára kan ọwọ́ ti ń kọwọ́, ẹsẹ̀ ti ń kẹsẹ̀, orí ti ń korí. If not because of that, kò sí ní tó ní ká má parade lẹ́yìn ìgbà tí wọ́n bá ṣe thorough investigation, gbogbo àwọn tí ọ̀rọ̀ kàn, àwọn náà ra part àwọn so orí ẹni tó ra orí kan jẹ́ àmọ́, ẹni ọ̀rọ̀ apá kan jẹ́ àmọ́, ẹni ọ̀rọ̀ ẹsẹ̀ kan jẹ́. So owó part ara ọmọ yẹn, àwọn tí wọ́n rà, ó yẹ kí wọ́n jẹ́ ká mọ̀, ó yẹ kán jẹ́ ká mọ̀. Gbogbo wọn dẹ̀ lélẹ́yìí kán parade wọn. Kí ni tí wọ́n fi ṣe? Kí ni wàá sàn tó káyìí láì? Kí ni purpose tí wọ́n fi rà á? So ó yẹ kí wọ́n jẹ́ ká mọ̀ àwọn criminals yẹn. Wọ́n á jẹ́ ká mọ̀ gbogbo àwọn criminals yẹn. So léyìí tó sì jẹ́ pé àwọn ọlọ́pàá ò kì í ṣiṣẹ́ wọn báyẹn, criminal something báyẹn, wọ́n máa parade wọn. Kò ní í já sí pé wọ́n á sáré gbé lọ sí kóòtù. Wọ́n sáré gbé lọ kóòtù yẹn, tí wọ́n bá sáré dájọ́ fọ́mọ yẹn, gbogbo case yòókù ti wó. Gbogbo àwọn tí wọ́n involve, ìyẹn ti dá ìdá nìyẹn, ìyẹn ti lọ nìyẹn. Tí wọ́n bá fi lè sáré dájọ́ fọ́mọ yẹn, bá ṣe gbé bọ́rọ̀ yẹn ṣe dé kóòtù náà, tí wọ́n bá ti gbé ìdájọ́ lé ọmọ yẹn lórí, wàláì, gbogbo àwọn tí wọ́n involve pàtàkì, àwọn ti escape through nìyẹn. Àwọn ti jẹ lọ́n tí wọ́n nìyẹn. Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Kò yẹ kí ẹlẹ́ṣẹ̀ kan lọ láì jìyà, torí pé irú àwọn tó ṣẹ́kù yẹn tí wọ́n jẹ́ ọ̀gá fún Abrahamu, ah, wọ́n léwu kí irun owó tó wà kán tó wà nínú ìlú, kán wà láwùjọ pẹ̀lú wa. Ó léwu kírú àwọn yẹn ó tún wà láwùjọ pẹ̀lú wa. Ó túmọ̀ sí pé a safe, àwọn èèyàn wa ò safe. Àwọn èèyàn bíi Abrahamu yẹn bá tún kù láàrin wa tí àdẹ wa wọn rí, tá tó bá yàtọ̀ ní korúkọ ọmọ bá orúkọ wọn má bàjẹ́, kí orúkọ ìlú ọmọ bá bàjẹ́, kí wọ́n bá borúkọ ìlú jẹ́. Kí wọ́n bá the only thing tó lè save ìlú Ìlọrin ó ní gbogbo àwọn tó kù kí wọ́n wá wọn jáde. Òun ló lè save ìlú Ìlọrin, torí pé wọ́n ti pọ̀ ńbẹ̀. N tó fi múrú Abrahamu kékeré yẹn, ọmọ 29 years, n tó fi múrú Abrahamu kékeré yẹn tó ń serú nǹkan báyẹn, ó ní àwọn tí wọ́n recruit ẹ̀, ó láwọn ọ̀gá nínú ìlú Ìlọrin, ó lọ́gàá. Bẹ́ẹ̀ ni, ó láwọn ọ̀gá, ó láwọn ọ̀gá. So téèyàn bá dẹ̀ fẹ́ wá, téèyàn bá fẹ́ wúgi, ntọ́ dáa jù ni kí wọ́n wúgi tégbòtégbò. Ntọ́ dáa jù ó ní kí wọ́n wúgi tégbòtégbò. Àwọn ìkan èèyàn wọ́n ti involve nínú case yẹn. Wọ́n involve nínú case yẹn. Kò dẹ̀ yẹ kó ẹnìkan wà kó ga kó wá ju òfin lọ. Mo gbọ́ pé wọ́n ní kán transfer case yẹn wá sàbújá, pé ká máa gbé case yẹn bọ̀ lábújá. Wọ́n ní wọ́n yarí. Mo gbọ́ ní o, according to wọ́n ní wọ́n sọ pé kí wọ́n máa gbé case yẹn bọ̀ lábújá. Wọ́n ní ìjọba Kwara State yarí pé state àwọn nìkan ti ṣẹlẹ̀ pé àwọn tó handle, torí pé hold on line, torí pé tí case yẹn bá dàbújá, tí case yẹn bá dàbújá, tí case yẹn bá dé Àbújá, rẹ́rẹ́ òrùn, àṣírí máa tú, ọlọ́pàá máa kó everybody.
Ọlọ́pàá máa ṣe kínni? Ọlọ́pàá máa kó everybody tí case yẹn báyìí dàbújá. Kí ni reason tí ó jẹ́ kán gbọ́n gbé case yẹn lọ Àbújá? Ó yẹ kán jẹ́ kán transfer case yẹn dàbújá nínú àwọn. Ó yẹ kí wọ́n jẹ́ kí case yẹn kán gbé lọ sí Àbújá, torí pé àwọn ará Àbújá ọ̀dẹ́ nìkan kan mọ̀. Àwọn ará Àbújá ọ̀dẹ́ nìkan kan mọ̀. Wọ́n máa tú, wọ́n á tú dé sàlẹ̀ ìsàlẹ̀ kòkò. Bọ́dẹ̀ bọ́ ṣe yẹ kórí nìyẹn. Ó yẹ kí case yẹn, ó yẹ kí wọ́n wá kán tú dé ìsàlẹ̀ kòkò, gbogbo root sources of the facade of the problem. Oh, so gbogbo à ń ta ẹran ẹ̀yà rẹ̀ nìyẹn. Ó yẹ kí wọ́n wá dé ìsàlẹ̀, kán tú dé ìsàlẹ̀ pátápátá. Ó ní ìlú Ìlọrin ó náà fi lè fọ́ mọ́, torí ìlú Ìlọrin ṣe ìlú fìtínà o, kì í ṣe ìlú tó yẹ káyé irú nǹkan báyìí ó ti ṣẹlẹ̀ bó ti wá ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Kò síbi tí ó sì kà ń da, kò sí ìlú tí ó sì kà ń da. Àwọn ẹni rí, àwọn ẹni Ọlọ́run, wọ́n ń bẹ nílùú Ìlọrin, wọ́n ń bẹ ń bẹ dọ̀la, wọ́n ń bẹ ń bẹ dọ̀la. Ṣùgbọ́n àwọn kàńdá tó fẹ́ máa wọbẹ̀ wáyìí, ó yẹ kí wọ́n allow àwọn amòfin, àwọn agbófinró, kí wọ́n ṣiṣẹ́ wọn to the core, kí wọ́n má bàa máa sọ ìlú Ìlọrin lẹ́nu pẹ̀lú gbogbo àwọn atrocities yìí, àwọn fàṣáàdù yìí, àwọn ìwà àbàjẹ́ wọ̀nyí. Ó yẹ kí wọ́n allow wọn, kán allow. So kò sí tó ní ká má jẹ́ ká gbé case yẹn lọ sí Àbújá. Nígbà tán ní ká transfer case yẹn wá sí Àbújá, ó yẹ kí wọ́n allow láti transfer case yẹn lọ sí Àbújá ni. Ṣùgbọ́n bóyá torí láti ṣe cover up as well something like, tàbí torí nǹkan kan. So torí mi rí i pé tó tí case yẹn bá lọ sí Àbújá, kò there won't be any traces of cover up, kò ní sàǹfààní fún àwọn tó ń fẹ́ mọ́ sáré pé ẹ má jẹ́ korúkọ wa bàjẹ́, ẹ má ẹ dákun so kò ní sààyè cover up. Ṣùgbọ́n nísìnyí, bóyá àwọn alágbára tí wọ́n wà nídìí tí wọ́n ń ra part gan ni wọ́n ní ká má jẹ́ kí wọ́n gbé case lọ sí Àbújá. Bóyá àwọn tí wọ́n ń ta part, tí wọ́n ń ra part, bóyá àwọn gan náà jẹ́ kán gbé case yẹn lọ sí Àbújá. Case yìí ń lọ nípìnlẹ̀, bí sẹ́yìn yẹn sì ń lọ, ó ń tẹ́ wa lọ́rùn, ó sì ń dáa. Ṣùgbọ́n báyìí, case yìí kò tí ibi tó ń forí sọ lọ, kò jẹ́ ń tó fẹ́ tẹ́ wa lọ́rùn mọ́, kò jẹ́ ń tó fẹ́ tẹ́ wa lọ́rùn. Kán dákun, a sì gbà pé àtúnṣe ó wáyé, wọ́n á dẹ̀ bá wa ṣiṣẹ́ tó yẹ àti iṣẹ́ tó tọ́. Nígbàgbọ́ pé wọ́n á bá wa ṣe, torí pé kò yẹ kí ọ̀rọ̀ yẹn ó sáré dé, kó sáré lọ kóòtù báyẹn o. Kò yẹ kó máa yẹ, ó yẹ kí investigation yẹn ó dé stage kan dúró. Gbogbo àwọn tí wọ́n involved pátá pátá, ó yẹ kí a rí i pé wọ́n ti kó wọn kọ́rọ̀ tó di custody àwọn ọlọ́pàá làwa rò pé ó yẹ kí wọ́n wà kán dẹ̀ parade gbogbo àwọn tọ́rọ̀ yẹn involved. Àwa ti ń retí, a ti ń dúró di ọjọ́ tí wọ́n máa parade wọn, torí a mọ̀ pé táwọn ọlọ́pàá bá ṣiṣẹ́ wọn tán, tán bá kó gbogbo wọn tán, wọ́n máa parade wọn, wọ́n á lé wọn lẹ̀ bí ìṣúra yìí ni. Wọ́n á wá kó exhibit síwájú wọn. Ẹ rí i pé ńgbà tí wọ́n mú Abrahamu, wọ́n parade ẹ̀ lónìí kan, ṣùgbọ́n ńgbà tán mú àwọn yòókù náà, ó yẹ ká rí kí wọ́n parade àwọn yòókù náà pẹ̀lú rẹ̀. Ẹni tọrọ orí, ó yẹ kán parade ẹ̀. Ẹni ọ̀rọ̀ apá, ó yẹ kán parade ẹ̀. Ẹni ọ̀rọ̀ ẹsẹ̀, ó yẹ kán parade ẹ̀. Ẹni ọ̀rọ̀ àfun, ẹni ọ̀rọ̀ kan, ẹni ọ̀rọ̀ ẹ̀yìn, ẹni ọ̀rọ̀ mú, ẹni ọ̀rọ̀ àdí, ẹni gbogbo àwọn tí wọ́n ra ẹ̀yà ara kọ̀ọ̀kan, ó yẹ kí wọ́n parade wọn, kí wọ́n lé wọn lẹ̀ báyìí. Kábùrámọ̀ wá jókòó láàrin wọn, kí gbogbo àwọn tí wọ́n ra part kọ̀ọ̀kan kí wọ́n wá jókòó pẹ̀lú Abrahamu, káwá rójú àṣebí. Lẹ́yìn ìgbà yẹn la rò pé ó yẹ kí wọ́n kó wọn lọ sí kóòtù. Lẹ́yìn ìgbà yẹn báyìí, kọ́rọ̀ wọn ó di kóòtù. Láti kóòtù, bóyá sentence ni o tó dé.